Mi.
Ìkòkò. Ìkòkò eléyìí àjẹmọ́nú tèmi ni. Ìkòkò ẹ̀rọ tèmi ni. Ìkòkò eléyìí. Ìkòkò ẹ̀rọ tèmi ni. Bẹ́ẹ̀ àjẹmọ́nú tèmi sì ní pẹ̀lú.
Ibo ló ti já kòkò àjẹmọ́nú rẹ̀? Ibo ló ti já kòkò ẹ̀rọ rẹ̀? Èṣù ọlá, èṣù ọlá, àbí kí ni wọ́n ti ń pè ọ́? Bí wàá tọkọ rẹ ò bá bá ń gbé kòkò mi, wọ́n pè kílẹ̀ lanu kó gbé yín mi lóye.
Èmi ò wá jẹ́ kó mọ̀ yìí pé kékeré báyìí kọ́ ni bàbá fi jọmọ lọ. Wò ó, èmi ò wá jẹ́ kó mọ̀ yìí pé kékeré báyìí kọ́ ni bàbá fi jọmọ lọ.
Èṣù ọlá, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹyẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹyẹlé ní báyìí tán ní báyìí.